Bàbá mi Ọládìméjì, bọ́mọ ìbájọ fífì bá kílí ọ̀jọ̀ bẹ́ẹ̀ ni Ọládìméjì ẹ̀ ò ní lọ rẹ̀ lẹ́. Bàbá mi Ọládìméjì ẹ̀ ò ní tẹ́lẹ̀ rẹ̀, ẹgbẹ́ yóò ní túkà o, iwájú iwájú lẹgbẹ́ yóò máa lọ. Bàbá mi Lagos line ọmọ fàmì fòkì Ọládìméjì rẹ̀, bàbá mi kò ní pa ẹ́ lórí. Àwọn olóyè, bàbá olóyè, mo kí ọdún kan ọdún tuntun, mo kí àwọn mi wa àwọn olóyè, mo kí àwọn ìyá wa. Ọlọ́run dára àwọn ìyá wa pé o, ìyá mi ò ní dàgbé o, ẹni tó ìdágbére fún òun ní kíkẹ́ wọn, ẹgbẹ́ yóò ní kíkẹ́. Ee bàmí yóò Àjíbọ́lá lẹ́yìn kí bàbá olóyè mo bá yìí náà mo kí ìdìbò mi bá fún un. Bàbá mi Àjíbọ́lá, ẹ̀ Àjíbọ́lá pòdúsà ẹ̀ ní dààmú lálẹ́ ọmọ yóò fi tèmi nìyí. Àbí ẹ̀yin yá wa nínú ẹgbẹ́ Orísun Bárẹ̀. Mo kí ẹ̀yin ẹgbẹ́ wa nínú Orísun Bárẹ̀.
Ẹni àbáṣe ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ ṣé o, kò ní bàjẹ́ fún ìyá ẹlẹ́ran nìyẹn o. Màmá rẹ̀ ẹ ń lò fún ọkọ̀ wọn lẹ ìyá ẹ̀ka kò ní àwọn ìyá wa nìyẹn o. Màmá ẹlẹ́ran lágbára lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo yẹn kọjú sísàlẹ̀ wò sàlẹ̀ wò, bàbá ń bọ̀, bàbá ń bọ̀. Bàbá ẹ àárẹ̀ tí ẹ máa bọ̀ báwọn bàbá, ẹ máa bọ̀ báwọn. Gbàgbó ló ń pè yín, gbàgbó ló ń pè yín. Ẹ ṣe ẹ wo jágo, ẹ̀yin bàbá wa wo jágo, ẹ wù bí àwọn èèyàn, ẹ wù bí àwọn èèyàn. Ẹ rí oríṣiríṣi ìlú lórí.
Ìsìnkú èyí tí mo ti rí.
Òun tẹ́ ẹ fowó rà lò ó ga jù.
Àkọ́kọ́ ló jẹ́ fún màmá wa lè dé à.
Ó ga jù.
Àkọ́kọ́ ló jẹ́ ọ̀run rere fún màmá wa lè dé à.
Ẹ̀yẹ́ tó dáa.
Òwúrọ̀ ṣe Olúwa gbé sínú afẹ́fẹ́ rẹ̀. Ọ̀rọ̀ ìmọ̀lẹ̀ ní kò jẹ́ pé Olúwa kọ̀ọ̀rọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọládìméjì náà ló tó ń lọ́wọ́ yìí. Ẹ wá ìlọ, ẹ wá ìlọ, ọba. Nígbà yàrá káàkiri olùkọ́ àgbẹ̀ ìlú lọ́nà.
Ọjọ́ yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
Ọbásanjọ́, Vice President Atiku. Àti àwọn bá dérò. Gbogbo kàkà lápapọ̀.
Ẹ̀yin bàbá wa.
Ẹ ṣe kó ìnáwó ọjọ́.
Ẹ̀yin bàbá wa.
Òye wọlé bàbá Dénìkẹ́.
Ẹ disappoint mi o.
Bàbá ẹni ọlá. Bàbá Gani Yàtú. Bàbá
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbájó.
ọmọ dúpẹ́ ọmọ Yẹ́misí. Ọkọ̀ Fọláṣadé.
Kì í fẹ́ tó bá
Kéré ìnáwó ọjọ́ yẹn. Ọ̀tún bá
Kì í fẹ́ tó bá. Ní báyìí ní ìsìn, àwọn bàbá wa. Àwọn bàbá wa ẹgbẹ́ yìí náà fẹsẹ̀ rájò. Ó yẹ kẹ́ fẹsẹ̀ rájò.
Ẹkún kí n gbọ́. Ẹ̀yẹ́ o.
Aláàjì.
Ẹ̀yẹ́ o bọ́mọ.
Aláàjì. Ẹjẹ́ náà bàbá náà wá tó. Wàláì.
Àkìtì àṣàkọ̀ṣù. Gbogbo ọlọ́mọ àṣìṣe dán.
Ẹ̀wà, ẹ̀wà, ẹ̀wà. Ṣé rí ijó orú ijó eléyìí? Ijó òdùnnú Wàhálà sọ́kùnrin ẹ̀rọ ìsìláwà ijó ìdùnnú ni.
Ikú náà ló pa Gbẹ̀ngà Adébóyè.
Ìdùnnú wa hàn sí èè. Wàhálà kìí ṣe pé bóyá owó ní.
Ikú àpẹ ni à ń pè, ikú àpẹ ni tó ń pè ní.
Ṣé rí ibi tí àwọn rìtáyà bá ti pọ̀? Ibi tí àwọn rìtáyà bá ti pọ̀.
Adébóyè bí ó dárúkọ rí. Ẹkùn ọkọ̀ lára. Gbogbo rédíò pírẹsẹ́ńtà pátápátá ẹ̀kọ́ nídìí ẹni rẹ̀ tó. Òṣìṣẹ́ tẹlifíṣàn, gbogbo ẹgbẹ́ ní tíátà, gbogbo ìṣọ̀wọ́ olórin, ẹ̀kú lédè Gbẹ̀ngà Adébóyè tó lòlò pé. Aṣíwájú Bọ́lá ọmọ Tinubu.
Ẹ̀yin bàbá ẹ̀ fi kíní ilẹ̀ fún wa, ẹ tún fẹ́ máa wò.
Ẹkún àdó ti ọjọ́. Ẹ jẹ́ ká rántí ikú nínú gbogbo.